Èèyàn ò lè rìn kórí má mì, gẹ́gẹ́ bí àwọn Yorùbá bí wọ́n ṣe sọ. Lánàá tí mo ṣe fídíò tí mò ń condemn act wípé wọ́n fún Bobrisky ní award obìnrin tó múra jù níbi premiere Ẹniọlá Àjàó. As at that time tí mò ń ṣe fídíò yẹn, kódà mi ò mẹ́ni tó present award yẹn, so I was not particular about the person tó present it. I was only mad at the choice of Bobrisky. So later ni mo ṣẹ̀ wá rí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé oríṣiríṣi fídíò jáde, tó ń share oríṣiríṣi, táwọn èèyàn ń bú Fẹ́mi Adébáyọ̀. Well, the truth is, Fẹ́mi Adébáyọ̀ goof, ó goof lóòótọ́, ṣùgbọ́n I don't think it was intentional. It wasn't intentional. Mo rò wípé Fẹ́mi Adébáyọ̀ was not among the judges tí wọ́n decide pé ẹni báyìí ló win award yẹn. Fẹ́mi Adébáyọ̀ was only honoured to come and announce the winner táwọn judges tí wọ́n ti choose. He could not have thought otherwise wípé bóyá kinní yẹn ó máa backfire. It could be anyone. Kò sẹ́ni tó máa pè ní irú time yẹn tó máa ronú lọ síbẹ̀. Even kó jẹ́ gbogbo àwa tá a ti ń sọ̀rọ̀ tá à ń blame Fẹ́mi Adébáyọ̀ yìí, ká ní gbogbo wa náà ni ní time tí wọ́n pè wá yẹn, a ní mọ̀ wípé ọ̀rọ̀ yẹn máa di láńlẹ́yìn báyìí. So obviously Fẹ́mi Adébáyọ̀ did not know wípé nǹkan tóun ṣe yẹn ó máa dà báyìí. So ẹ jọ̀ọ́, in as much as tó jẹ́ pé gbogbo wa la condemn act wípé bí Bobrisky ṣe gba award yẹn was a slap on the face of all the ladies tí wọ́n wà ń bẹ̀, then it was a slap on Yoruba culture, fine, but please let us forgive Fẹ́mi Adébáyọ̀. It was not intentionally done. Ó goof lóòótọ́, nǹkan tó ṣe yẹn kò right, but it was not intentionally done. Number one, òun kò sí nínú àwọn judges tí wọ́n decide pé Bobrisky ló win. Number two, wọn ò lè pé wípé kó wá make announcement, kó wá refuse pé òun ò ní make it. It could have marred Eniola's event. Ẹni yẹn dẹ̀ fi owó gather event ni, ó máa rí bákan lójú ẹ̀. So please let us all forgive Fẹ́mi Adébáyọ̀. Perhaps the only place tí mo ti rí pé Fẹ́mi Adébáyọ̀ goof totally, òun ni message tó kọ sórí post Dayo Amusa, tó ń sọ wípé ṣé Dayo Amusa ń bínú sí progress òun ni, kinní kan, that she should face her career, she should channel the energy towards her career, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ni mo fi rí pé Fẹ́mi Adébáyọ̀ goof totally. Ẹ̀mí ìgbéraga hàn nínú statement yẹn. Èṣù dẹ̀ máa ń wá ọ̀nà láti wọlé síyàn lára ni. Èṣù ló wọlé sí Fẹ́mi Adébáyọ̀ lára yẹn. I don't think that is the kind of person Fẹ́mi Adébáyọ̀ is. But nígbà míì, ta lè ṣù obìnrin ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tíwà àti ọ̀rẹ́ ẹ bá ń jà, ó máa ń dáa kó o má jẹ́ kí ìyàwó ẹ mọ̀, torí àwọn ìyàwó wa tẹ́ rí, ìfẹ́ tí wọ́n ní sí wa ó kọjá kèrémí. Tí wọ́n bá mọ̀ pé ẹnìkan ń bá ọkọ wọn jà, ìjà yẹn máa di tiwọn. Kódà tí wà àtọ̀rẹ́ ẹ bá wá parí ìjà yẹn, kò ní tán nínú ìyàwó ẹ tó mọ̀ pé ẹni báyìí bọ́kọ mi jà àbí ẹni báyìí ṣe nǹkan báyìí sí ọkọ mi. Ó lè jẹ́ ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ló influence ẹ̀ pẹ̀lú decision ẹ̀ láti lọ kọ ọ̀rọ̀ tó kọ sórí post yẹn. Ó lọ in order pẹ̀lú post tíyàwó Fẹ́mi Adébáyọ̀ kọ́kọ́ kọ tó call Dayo Amusa out, which I think was irrelevant. So ibi tí Fẹ́mi Adébáyọ̀ ti goof pátápátá òun ni wípé he stooped so low láti kọ irú statement yẹn publicly sí under post colleague ẹ̀. That was bad. Kò sí nǹkan táwọn èèyàn máa pè é ju ìgbéraga lọ, wípé ṣégbà tó dẹ̀ ti ṣe jagunjagun, tó ti ṣe Agẹṣinkólé, everybody dẹ̀ hail ẹ̀ pé ó ti succeed, does that mean pé téèyàn kan bá wá ń correct ẹ̀ pé nǹkan tó ṣe ò dáa, does that mean pé ẹni yẹn is an enemy of progress? I give it to Dayo Amusa. She spoke well and she spoke the truth. Even nígbà tó ń respond sí message Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀, ó ń try láti caution ara ẹ̀. But by and large, ẹ jẹ́ ká dáríjì Fẹ́mi Adébáyọ̀. Ẹniọlá Àjàó àti àwọn organizers, àwọn judges yẹn, àwọn gan-an ló yẹ ká vent anger wa lé lórí. But tá a bá tún wò ó náà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ owó ni Ẹniọlá Àjàó ná sórí movie yẹn, for that reason, tí gbogbo wa bá ní ká máa sọ ohun tó wà nù wa nípa fíìmù yẹn, kó má lọ bà progress ẹni ẹlẹ́ni jẹ́. Ẹni tó ṣòwò á fẹ́ jèrè.
But kò dìgbà téèyàn bá fi immorality promote morality kó tó tà. Fúnkẹ́ Akíndélé tó rí ₦1 billion láàrin some weeks tí fíìmù ẹ̀ dé cinema, kò lo Bobrisky láti fi promote ẹ̀. Tóyìn Abraham, táwọn èèyàn wo Màláìka tiẹ̀ náà gan tó pawó púpọ̀, kò lo Bobrisky. In fact, fíìmù kan tí Tóyìn Abraham ṣe ń gbà kan, The Ghost and the Tout, tó lo Bobrisky nínú ẹ̀, it was more or less wípé ó fi ń preach against nǹkan tí Bobrisky ń ṣe, torí àwọn oṣooṣe ọmọ Bánkẹ́ àti Bàbá Èkó àti Jìgan Bàbá Ọjà tí wọ́n jọ wá ń sìn yẹn pẹ̀lú Bobrisky, wọ́n lálé ẹ̀ gan ni. So ẹ jẹ́ ká dáríjì Fẹ́mi Adébáyọ̀. Ẹniọlá Àjàó náà, ẹ jẹ́ ká gbà pé wish ẹ̀ láti jẹ́ káwọn èèyàn fẹ́ wo fíìmù yẹn ló jẹ́ kí wọ́n ṣe. But by and large, it was totally wrong láti announce Bobrisky gẹ́gẹ́ bí obìnrin tó múra jù, torí pé kò ń ṣe obìnrin. I am 100% sure pé tí wọ́n bá tún máa ṣerú premiere yẹn next time, anybody tó bá tún máa ṣe, wọ́n máa wà very cautious. Even wọn ò ní pe Bobrisky síbẹ̀. So inú mi dùn pé gbogbo àwọn ọmọ Nàìjíríà, wọ́n fi ìbínú wọn hàn. Ní tó dẹ̀ ń bí àwọn èèyàn nú, kò ń ṣe Fẹ́mi Adébáyọ̀, wípé wọ́n lo Bobrisky, wọ́n dárúkọ ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, òun ló ń bí àwọn èèyàn nú. Ó mì pé àwọn èèyàn wa, gbogbo wa ò tí ì gbàgbé culture ilẹ̀ Yorùbá. Ìwà ọmọlúàbí kọ́ ni pé ká bíyàn lọ́kùnrin kó wá sọ̀rọ̀ ẹ̀ dóbìnrin. Ọlọ́run á ṣàánú gbogbo wa o.